Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Wọ́n ti ní bòsí la fi ń pàdé àlejò ńlá. Bá a lè yẹ ẹni bá tó ń bí ni lọ́mọ bàbá kẹ́ẹ̀pẹ́ là ń perú wọn. Ìsó tọmọ pín ní sí ò bá lè so mebí ya ọmọ tó bí ní ó bá so. Ọgbọ́n lòun tó lè pẹ́ kó tó ran ní àgbọ̀kù ìpẹ́ ràn nìyàn. Ai, ohun tí ń satakọ́ lohun tí ń sọ̀rà. Ata ń sunkún ìgbóná, ọ̀rá ń sunkún òtútù, oníkálukú abitiẹ̀ lábẹ́ aṣọ. Ẹ̀sọ́ fásiwájú kó ṣe gààyà lórí ọ̀rọ̀ Niger Republic. Ẹni ó gbájúmọ́sẹ́ àgbèrè lọ́wọ́ kí wọ́n má forí aṣíwájú wa fágbọ́n. Ògún òìdá méjì wọ́n ti ń pera wọn ní Ògún dábèdè. Kọ́ba tó láyé òrò lágbára kógun má torí aṣíwájú wo orílẹ̀-èdè Nàìjíríà. Democracy, democracy. Ẹgbọ́n náà, kí ló ń tágùtàn wárí jẹ lára èpo èsúrú? Lóhun tó ṣe pé bí ti ń bọ́lẹ̀ ní káàkó bá a tún náwó mu yóò ti kókúta hánu. Kí láǹfààní 500 náírà tó ṣe pé tá a bá ti náwó mú 300 ló mọ́ ṣẹ́kù síbẹ̀? Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ làwọn ológun dìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Niger Republic, níbi tí wọ́n ti mú ààrẹ wọn Muhammad Bazoum jù sátìmọ́lé torí ìnira tó kọjá ohun tán lè mú mọ́ra la gbọ́ tó lógun fi yọwọ́ wọn láwo. Àjọ ECOWAS tá ààrẹ Bọ́lá Tinubu jalága fún wọn la gbọ́ tí wọ́n yọ gbọ̀ngbọ̀ síta. Wọ́n ṣèpàdé, wọ́n fún wọn ológun ní gbèdéke ọ̀sẹ̀ kan láti jọ̀wọ́ agbára fúnjọba alágbádá. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn máa kó lógun wá bá wọn jà lórílẹ̀‐èdè Niger. Tí wọn ò bá tètè gbéjọba ọ̀hún lẹ̀, àwọn máa kógun wọ gbogbo ohun tí ń jórílẹ̀‐èdè Niger.
Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn àjàǹtí èlé. Alára lára òròhún, ẹ̀yìn ló kú àìsùn, ó kú àìwo. Nigerians, inú wọn dùn páwọn òṣèrú orílẹ̀-èdè Faransé mọ́. Àwa wá lógun lókùtà àbá wọn jà. Bíjọba Faransé ṣe ń ti ààrẹ wa Bọ́lá Tinubu Ahmed ni President Amẹ́ríkà òjò orí mú mi tí wọ́n ń tì í. Bẹ́ẹ̀ ìfẹ́ afádìyẹ ò dénú, ibi ká pàjẹ́ ló mọ. Tó bá ṣẹlẹ̀ tán báyìí, àwọn yìí ó kà ń lẹ̀, wọ́n fi wá sẹ́nu.
Àjànàkú, ṣé kí n má tàn yín o? Tá a bá ń ka ení èjì, ìgbà tó bá fi máa dórí ẹlẹ́ẹ̀kẹta, orílẹ̀-èdè Nìjẹ̀ ń bẹ lára àwọn orílẹ̀-èdè tí wọ́n ń jẹ̀yà jù láwùjọ àgbáyé. Ìdùnnú ńlá ló sì ṣubú layọ̀ lọ́gán tó lógun fipá dórí agbára. Títí di bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, inú ayọ̀ ńlá làwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún wà tán mú jójó. Wọ́n kọrin pé wọ́n ti mórí bọ́ lọ́wọ́ afẹ́ ajẹ tó mú wọn sìn bí ọ̀gá. Èyí la gbọ́ táwọn àjọ Economic Community of West African States, ECOWAS, rí táàrẹ wá síwájú tí í ṣe chairman ìgbìmọ̀ ọ̀hún tínú wọn ò dùn sí. Wọn ní kí á mọ́sá kólógun ó yá dájọba padà sọ́wọ́ alágbádá. Wọ́n fún wọn ní gbèdéke ọjọ́ 7. Wọ́n ní tọ́jọ́ 7 bá fi lè pé tíjọba ò sì padà sọ́wọ́ ẹni tí wọ́n ti gbà á, á ṣe pé kí wọ́n máa retí ogun lórílẹ̀‐èdè Nìjẹ̀.
Ọjọ́ ìsinmi mà lọ́jọ́ 7 ó mà pé. A gbọ́ pé iná torílẹ̀-èdè Nàìjíríà ń fún wọn, wọ́n ti gé e. Bẹ́ẹ̀ ọjọ́ 7 ò tí ì pé. Gbogbo káràkátà ni wọ́n ti bẹ́ gidi tó fi dórí àtiwọlé àti wọ̀dé aeroplane tí í ṣe torílẹ̀-èdè Niger ni wọ́n láwọn ò fẹ́ rí sójúmọ́ ní àwọn West Africa continent. Ọlọ́run má mà járógun, bàbá Tinubu, ẹ̀ ṣàánú wa àti ìjẹun kánú o.
Ohun tó fa sábàbí ìṣẹ̀lẹ̀ tá a gbọ́ ni pé orílẹ̀-èdè Faransé níra àwọn àlùmọ́ọ́nì uranium tí ń wá láti orílẹ̀-èdè Niger lọ́jọ́ tó ti pẹ́. Ìrapọ̀ ọ̀tọ̀ wọn sì ni wọ́n fi ń sọ̀rọ̀ ajé, wọ́n ń fi kékeré gbowó gọbọi lọ́wọ́ wọn. Uranium yìí sì lórílẹ̀-èdè France gbójúlé tí wọ́n fi ń taná wọn àti wá tọ́jú Áfíríkà tí ń ṣiṣẹ́ fún wọn sóun ló wá dogun wàhálà. United States of America, wọ́n gbógun gbọ́tẹ̀ sórílẹ̀-èdè Russia. Wọ́n fẹ́ sọ wọ́n dakúrẹ̀tẹ̀ nítorí ọ̀tẹ̀ òun rìkíṣí. Ìgbà tí Russia ṣèwádìí ibi tí wọ́n ti gbé ń rówó láti ra ohun tí wọ́n fi ń kojú ogun sí wọn, ìgbà yìí ni wọ́n sọ̀fín tó tó dọ́dọ̀ àwọn adúláwọ̀ pé ọrọ̀ ajé àwọn ọmọ Áfíríkà ni wọ́n fi ń sara rindin. Russia ò sì bẹ̀sùbẹ̀gbà táwọn Russia fi jẹ́ káwọn dúdú ó mọ bó ti ṣe ń lọ. Wọ́n jẹ́ ó yé wọn páwọn ò wá láti dìtẹ̀, bẹ́ẹ̀ wọn ò ṣetán àti káwọn èèyàn dúdú lẹ́rú. Wọ́n ti jẹ́ ó yé wa.
Báńkì ọ.
Ibi àwa ń lọ ládé yìí o, kí la ti gbọ́? Pàṣíwájú tiwa ló lọ fún wọn lọ́jọ́ 7 láti dájọba padà fàlágbádá. Ẹ̀gbọ́n náà, kí lòun tá a jẹ tẹ́lẹ̀ ikùn tájà wa ń ṣẹnu gbẹ̀ndù síbọn ọdẹ? Sówó yẹ á fi tún refinery wa ṣe la tún fẹ́ máa fi jagun. President Aṣíwájú, ó yẹ kẹ́ ẹ lè tẹ́tí gbámọ̀ràn mi Àjànàkú. Tẹ́ ẹ bá tún lè tẹ́tí gbọ́ ohun tí gbogbo ayé ń sọ ìbásàn. Bẹ́bí torí pé àwọn èèyàn yìí ń pète pèrò àti mórí bọ́ lọ́wọ́ àwọn amúnisìn láwọn òyìnbó. Ọ̀gọ̀rọ̀ tó já kíkanjú Áfíríkà ló sì ti bógun lọ nítorí pé wọ́n fẹ́ gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ ẹni bí. Ogun tí Samora Machel jà tó kú sí lórílẹ̀‐èdè Mozambique tí wọ́n mẹ́ni re pa bí ẹni pẹran. Ogun ọ̀hún kan náà ni Gaddafi jà lórílẹ̀‐èdè Libya tó kú sí. Wọ́n ṣekú pa Thomas Sankara lórílẹ̀‐èdè Burkina Faso. Wọ́n gbẹ̀mí Kagame lórílẹ̀‐èdè Rwanda. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ gbọ́ náà, ọjọ́ wo la fẹ́ bọ́ nínú ogun amúnisìn lórílẹ̀‐èdè adúláwọ̀? Mò ń béèrè ọ̀rọ̀. Àjànàkú, ohun tá a gbọ́ bani lẹ́rù, ohun tó mọ̀mọ́ ajírógun jí bóògùn wíjọ́, ohun tó mọ̀mọ́ onílé fodó tilé fẹ̀gbẹ́ tì kiri, ohun tí ń jámọ́ láyà bí àlá rírọ́, ogun tó máa kíkanjú gbọ́ sétí tó mí kanlẹ̀ hìn lẹ́yìn ètò.
Bẹ́ẹ̀ ni o, lọ́gán tí wọ́n ti ń pètèpèrò ń làwọn orílẹ̀-èdè kan ti yọ bọ̀m̀bọ̀ síta. Ibẹ̀ la ti rí Burkina Faso, a rí Mali, a rí Guinea Republic àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tán láwọn ṣetán láti gbé omi ìjà kaná pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti sọ wá di scapegoat. Wọ́n fẹ́ fi wá pàrokò sáwọn àjọ ECOWAS. Ẹ dákun, ẹ bá wa sọ fún bàbá wa Bọ́lá Tinubu Ahmed, Ọlọ́run ó máa ràn wọ́n lọ́wọ́ ká fi sùúrù sọ̀rọ̀ kínní yìí. Ogun ò dàbí iyán àti ẹ̀bà, ohun a sì fi ń dẹ́kun ogun kò tó ń tógun kó lọ tógun bá dé. Ẹ ṣàánú àwa tá a jẹ́ mẹ̀kúnnù.
Ǹjẹ́ ẹ ti gbọ́ péjọba ológun ti gbàjọba lórílẹ̀‐èdè Niger Republic lọ́sẹ̀ tó kọjá? Wọ́n yọwọ́ ọwọ́ ààrẹ wọn, tẹ̀bí tará ni wọ́n kó sínú gbàgà. Gbogbo àwọn senators pẹ̀lú àwọn mínísítà tí wọ́n gbá mú, wọ́n fi mú wọn dẹ́rìn, ṣe ni wọ́n ń gbọ̀n ní jìnnìjìnnì. Àwọn ará ìlú tẹ́bi ti ń pa fárígá, wọ́n láwọn ò gbà tìjọba alágbádá tí í ṣe democracy. Wọ́n lẹ́gùn wọn ò gbúdọ̀ sẹ́yọmọ́ nílùú tiwọn, àti jẹ àti mú dìnira. Ọwọ́ ọlá làwọn tí jádarí fi ń gbà àwọn èèyàn wọ̀nyí lójú. Bí wọ́n ti ṣe ń jẹ wọ́n máyé ni wọ́n ń fi wọ́n lápè. Àfìgbà tí wọ́n fìmọ̀ ṣọ̀kan, tí wọ́n fìgbànú kan sọ̀jà, wọ́n kọjú ogun síjọba. Gbogbo àwọn tí ń solóṣèlú wọn lọ́wọ́ ìyá bà, kò sì pẹ́ kó ìjìnà tí gbogbo ìlú sọrúra táwọn ológun jàjọba gbà lọ́wọ́ ààrẹ wọn. Ń làwọn aráàlú bá mú jójó tí gbogbo wọn ń fò fáyọ̀. Ogun ẹ máa lọ, a ò fẹ́ rí yín mọ́ lórí tí ń jáde lẹ́nu àwọn aráàlú Nìjẹ́. Báwọn Kìrìsìtẹ́nì ti ṣe ń dunnú nínú àwọn mùsùlùmí ń dùn, bẹ́ẹ̀ nínú àwọn oníṣẹ̀ǹbáyé. Fálànà gbọ́ tiẹ̀ tóun ló yẹ ó ká wa lára. Ọ̀rọ̀ àràbù kọ́ lórin ọ̀tẹ̀ yìí fáwọn tí ń jáwọn olóṣèlú. Ọ̀nà tí wọ́n fi forí aláìṣẹ̀ fọ́ àgbọn làwa ò fẹ́, sóun ló ká wa lára tí mo fi sáré bẹ gègé lọ́wọ́ ẹ̀. Ẹ bá wa sọ fún ààrẹ aṣíwájú kó dákun dábọ̀, kó bá wa kojú mógun tí ń jà wá lórílẹ̀‐èdè yìí. Ẹ sọ fọ́kọ Olúrẹ̀mí kó forílẹ̀‐èdè Nìjẹ́ẹ̀ sílẹ̀ kí wọ́n máa bá yí, kó dákun kó má ṣe bá wọn dá sí i. Ọjọ́ 7 péré la gbọ́ tẹ́ ẹ fúnjọba ológun kí wọ́n fi dájọba ọwọ́ rẹ̀ padà ní èyí tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo ayé, gbogbo ayé wo ń tẹ́ ẹ fẹ́ dánwò lẹ́yìn ètò. Ogun epo ń bẹ ńlẹ̀, ẹ ò tí ì ṣẹ́. Ogun iná ń bẹ ńbẹ̀, kò tí ì lọ́bì kan. Ojoojúmọ́ ayé lebi ń fi wá lápè ní tiwa. Tógun bá tún lọ wo orílẹ̀-èdè yìí pẹ̀lú ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ sì jẹ̀bùrẹ́ káráyé gbé. Ibi tẹ́rin méjì bá ti ń jà, koríko ibẹ̀ ní í jìyà. Ṣé ẹ kúkú mọ̀ pé Russia ti ń bẹ lẹ́yìn wọn, arógun mátìdí ni wọ́n. Burkina Faso, Mali, Algeria, Senegal, ọmọ ogun wọn dúró wámúwámú, wọ́n ṣetán láti bẹ́lẹ́sìn wa dọ́gba. Kí gbàrànmí ó má dẹlẹ́rù, kẹ́mi aláìṣẹ̀ ó má ṣe bọ́ńlẹ̀ yìí, àwa ò fẹ́. Bàbá síwájú, ẹ dákun, ẹ fà àwọn tọ́rọ̀ ọkàn yìí lẹ̀, ẹ jẹ́ ajagun orílẹ̀-èdè wa yìí lájàyè. Bàbá Ṣèyí fún wọn ní ultimatum of 7 days kí wọ́n dájọba padà.
Ṣèyí fún wọn ní 7 days dáadáa dáadáa, àbáwọn ti dá padà ní ọmọ ta nìṣẹ́wù. Ẹ jẹ́ ká rán aṣọ wa níbi tó ti gbé ya bàbá wa Tinubu. Ìsìn ni wọ́n ju missile tọ́pọ̀ mílíọ̀nù èèyàn ó sì dágbére fáyé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọn á láwọn ò mọ̀ọ́mọ̀, wọn á láwọn ń tẹ̀sí nǹkan ogun ni.
Àjànàkú, ogun ò tún gbọ́dọ̀ jà wá. Ọ̀rọ̀ bórílẹ̀-èdè yóò ti ṣe láyìípadà làwa ń gbèrò. Ogun àìmọ̀dí ó má ṣe tún jà wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó wà tí ń fúnni lófin, ẹ ti ní kí wọ́n má ṣe láǹfààní àti ṣe káràkátà pẹ̀lú ẹ̀yin òfẹ́. Bàálù wọn ò sì gbọ́dọ̀ wọlé jáde, wọ́n ti ló bá wọn lára mu. Ìkìlọ̀ ọlọ́jọ́ 7 tá ààrẹ Bọ́lá Tinubu gbẹnu sọ fáwọn ECOWAS tóun ló bà wá lẹ́rù, torí àwa ò ṣetán àti jà, kò sóúnjẹ gidi nínú kóníkálukú wa ó kọwọ́ ọmọ wa bọ́ sọ, àwa ò fẹ́ jà. Ọ̀pọ̀ nínú orílẹ̀-èdè adúláwọ̀ ni wọ́n ti jí lójú oorun, wọ́n láwọn ò fẹ́ jọba democracy mọ́. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwa ara wa fi ń dera wa mọ́lẹ̀, ó ti sú gbogbo wa. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ irúgbó bọ̀, a sì mọ̀wọ́ lẹ́rán. Àfi kọ́lọ́run ó gbani lọ́wọ́ àwọn alágbára tó fẹ́ sọ wá dẹni àgbégbìn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, tọ́lọ́run bá pèsè fún yín, ẹ jẹ́ lọ gbáradì kẹ́ ẹ wó oúnjẹ. Ohun tèmi ni mo sọ fún yín o. Ìdí abá ni pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Kò sẹ́ni tó rí tẹnìkan ro. Ẹ yé jà lórí social media nípa ẹ̀sìn. Ohun tó yẹ kí gbogbo wa kọjú mọ́ rèé o. Ogun rèé o, ogun ò ní ń jà wá o.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ á lọ pàdé ńbẹ̀: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tó oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ́ wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀, àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sani mí, bàbá tí ń sojú alábòsí kàṣà.